Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa rìnrìn.
Ọ̀tún ọ̀tún báyìí náà lọ́jọ́ yọ yẹ́s, ọ̀tún ọ̀tún báyìí náà ní a sọ pé òòrùn máa ràn òkè náà. Samuel Olúbáyọ̀ Ọlámídé, yes, mo tún dé lọ́tún lọ́tún lónìí. Èmi ọmọ àfìtàn fọgbọ́gbàtàn lọ́wọ́ onítàn kó bàa lè mọ̀ wípé ìtàn tí ń bẹ lọ́wọ́ òun kọjá àtàn téèyàn lè máa fi ṣeré tí ò ní lò tẹ́ni tó nìtàn ju gbogbo ìtàn tí ń bẹ nínú ìtàn akọ̀tàn tí ń bẹ nínú ìwé ìtàn ọwọ́ rẹ̀ lọ́mọ wá ṣe bẹ́ẹ̀ gbé tàn fẹ́ni tí ò nítàn tó hàn wá dẹni tí ò nítàn tí ò sì ní tán láéláé. Káyàbàyàbàyàbà. Òṣùpá ni mí, Dókítà Ọlámídé, mo dàràn mọ́jú, mo dòrùn ọ̀sán gangan téèyàn ó wò tí ò ní lè wò kó pẹ́. Ńlẹ́ o, ọba mi Àláùràbí ló ṣe mí báyẹn wá jẹ́ àṣẹ bẹ́ẹ̀ ẹ jẹ́ àkì o. Ọlọ́run ni alágbálúgbú omi tẹ́nìkan ò lè kówọ̀ ẹ̀kọ́ de ní. Òun ni gbangba wálé àtókùnkùn ayé kan ò ní í ṣe bẹ́ẹ̀ dúró lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ láìlẹ́ ẹ̀pọ̀ di méjì ayíyàbàyàbà. Ọlọ́run ọba mi ń lòjò tí ó máa rọ̀ tí ó pa lábòsí tí ò ní rí lé sáwọ̀ ẹ̀pọ̀ di mẹ́ta náà. Ọba mi yìí kan náà ní à ń pè ní Allahu Akbaru nígbà tó bá dẹnu àwọn mùsùlùmí. Bó bá ti wá dọ́dọ̀ àwọn Kìrìsìtẹ́nì báyìí, wọn ní hallelujah ló kọ́ rẹ. Bẹ́ẹ̀ bá wá wò ó lọ́dọ̀ àwọn bàbá Ọlọ́run, wọn ní ọ̀run ló mẹ́ni tí ó là. Ńlẹ́ o, ọba mi ajogún ajọgbọ̀n ajẹ gbogbo nǹkan. Ìwọ lọ́lọ́run ọba mi tó ní mímọ́, tó ń ṣe mímọ́, tó mu mímọ́, tó ń peni ní mímọ́, tó ń rìn èèyàn mímọ́ níṣẹ́, tó ń rìn ní mímọ́, tó ń hùwà mímọ́, tó níwà mímọ́, tó wá jẹ́ pé mímọ́ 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 ò ní tán nínú mímọ́ rẹ̀ tí ń ṣe bẹ́ẹ̀ tí ń fi bora. Káyàbàyàbàyàbà. Samuel Olúbáyọ̀ Ọlámídé ooo, àní mo fẹ́ kí Ọlọ́run ọba mi Àláùràbí. Òun ni gbẹngbẹ tí èlé tí gbogbo èèyàn ń pè ní jẹngbẹ tí èlé. Ayàbàyàbàyàbà. Àwọn kan láwọn lolókìkí ọ̀sán, Ọlọ́run ọba mi lolókìkí àárọ̀, ìdájí, ọ̀sán àtòru. Àwọn kan pera wọn lágbórógbà aṣọ má balẹ̀ mọ́ ní kíni. Ọlọ́run ọba mi tó ró gbogbo aṣọ ayé tí ò tó tó ṣe bẹ́ẹ̀ tó sì lọ́ọ́ fira rẹ̀ pamọ́ sínú àwọn ọ̀run. Ayéyàbàyàbàyàbà. Ẹ wò ó sùnsùn, ẹ gbé wò, ẹ yẹ̀ wò, ẹ nà wò, ẹ jẹ́ ó mọ̀ wípé ní tòótọ́ ọba mi Àláùràbí kọjá ẹni téèyàn lè fi ṣe bẹ́ẹ̀ tó lè fi ṣe wàsá. Òó, Ọlọ́run ọba mi tó bù ú jọ́ wọn tí ń ṣe bẹ́ẹ̀ tí ń pe àmì rẹ̀ nílọ́ nínú Àlùkùránì. Ó ní gbogbo àwọn tí ń pe àmì wa nírọ́, ẹ pé kí ni ó ní gbogbo orú àwọn wọ̀nyí tí wọn kò sì gbà wá gbọ́ wọn pẹ̀ nínú náà yóò àná mọ̀ nǹkan rí. Mo ní ha, Ọlọ́run ọba mi eléyìí tó bù ú jó wọn yóò wá tó nǹkan báyìí. Ọwọ́ wọnú Bíbélì, ó tún bù ú jó wọn ṣàì ẹni à Olúwa gbógun ti àwọn tí ń gbógun tì mí. Mo ní à bàbá mi, ẹ má ṣe bẹ́ẹ̀, Ọlọ́run fìjà fún àwọn tí ń bá mi jà. Wọn à Olúwa mi, ìjà yín mọ̀ lágbára. Ẹ̀yin tẹ́ wọnú Dáfídì tó fi òkúta ẹyọ kan tó fi gba Gòláyàtì, ooo, ẹ̀yin yìí náà kan náà lẹ sọ fún Musa, ànábì Musa, pé lọ báwọn èèyàn mi, sọ fún Fìràwọ́nà pé mo ní kó jẹ́ káwọn èèyàn mi ọ lọ. Ẹ pé bó o ní, oh God of mercy. Ó wọnú Ànábì Ìsá ọmọ Mọ́ríàmù, wọn ní àhá, bàbá eléyìí tẹ́ ẹ ṣe yìí kọjá ààyè. Ó wá wò sùnsùnsùn, ó wá wọnú akẹ́yìndé gbẹ̀gbọ́n ànábì Muhammad. Ẹ sọ pé sallallahu alaihi wasallam. Ẹgbọ́n lọ́wọ́n ọba tóbi lọ́dọ̀ yín bẹ̀. Ọlágbára pọ̀ kókókó tó kọjá kàkàkà, kẹ̀kẹ̀kẹ̀ tó kọjá kẹ̀kẹ́. Ìkẹ̀tẹ́ lọ́lọ́run ọba mi Èdùmàrè, òun ni ó máa kẹ́yìn epo. O kò sí bẹ́pọ̀ ṣe léwu kó ṣe bẹ́ẹ̀ kó gbórí tó, wàláì kò ní dùn tó kẹ̀tẹ́. Ẹ wá wò ó sùnsùnsùn, kò sí para Ọlọ́run ọba mi Èdùmàrè tó lè bá ìpara ayé ṣe bẹ́ẹ̀ tó lè bá a ta kàngbọ̀n, nítorí pé òun ni ó máa jẹ́ para tí ó máa máwò èèyàn jọ̀lọ̀. Ọba mi tó wọnú èkùrọ́ tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ tí wọ́n ń pè kíni àbẹ́wàkú, ó wọnú aró wọn fi ṣọṣẹ dúdú ayàbàyàbà, ó wọnú olórin ẹ̀sìn Ìsìláàmù wọ́n pè ní Allah. Ooo, Dókítà Ọlámídé hàn àrẹ̀mọ Jésù ooo, ààrẹ mẹ̀kúnnù, ó ń ṣe mí bákan bákan. Ọlọ́run ọba mi ní ó jí ẹni tó dákú lẹni tó sì dákú ó máa dèèyàn. Òun ní ń bẹ nínú ẹni tó jẹ́ arọ tí ó máa ṣe dáadáa láyé, tí ó sì máa jẹ́ káwọn èèyàn máa tí.
Bẹ́ẹ̀ kí wọ́n máa jẹ́ òjíṣẹ́ fún un. Ṣùgbọ́n bó bá wọnú abarapá mi, yóò ṣiṣẹ́ ṣiṣẹ́, wàláyé alùpùpù lásán kò ní ríra. Ọlọ́run ọba mi tó ṣèyàn kan dọ̀lẹ́, tó sì ṣèyàn kan da lágbára, ó ṣàwọn kan da lágbára, ó ṣàwọn kan dọ̀lẹ́, ó ní káwọn kan ga, káwọn kan ó kúrú. Ó wò mí sùnsùnsùn, ó ní dókítà Ọlámídé pupa lọ́ọ̀bà wáyé. Mo ní kò sí, mi ò lè kọ̀ǹtẹ́ẹ̀sì. Bẹ́ẹ̀ sì rí bẹ́ẹ̀ bá wà wọn mi, ìsàlẹ̀ pọ́ọ̀tù ń jájú ni o. Ọba mi aláwòrán àbí ní jẹ́ bẹ́ẹ̀. Kò sì sẹ́nìkan tó lè bẹ́ẹ̀ tó lè tó Ọlọ́run ọba mi Èdùmàrè. Ọba tá a wò ṣùnṣùnṣùn ká gbàjọba lọ́wọ́ rẹ̀, a lè gbàjọba lọ́wọ́ rẹ̀. Àwọn kan láyé méje níwẹ̀ mú ní kíni ẹ tí ì kàwé dáadáa ni. Bẹ́ẹ̀ bá kàwé níbi táwọn òyìnbó wá dé, wọ́n wá dórí nine planet. Nígbà tó yá, wọ́n nìkan ti sá lọ, wọ́n tún fìmí ìkún. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ páyé tá a wà yìí kọ́ ló tóbi jù? Ẹ̀yin ò gbọ́ Mẹ́kúrì rí ni? Ayé tá a sì wà yìí, òun kọ́ ló tutù jù, òun náà kọ́ ló sì tún dáa jù. Bẹ́ẹ̀ bá wọnú Púlútù, ẹ mọ̀ pé èyàn ó di yìnyín ni. Wàláhì tàláì súnmọ́ bìláyè làṣẹ láwà. Bó o láti ṣe lónìí, ẹ jẹ́ kí bàbá àti màmá ó kí yín. Bí wọ́n bá ti kí yín tán, kémi náà kí yín, ká wá ṣe bẹ́ẹ̀ ká dókè lọ́hùn. Ẹni tí mo gbé wá lónìí, ẹ̀yin náà tiẹ̀ ti rí lórí ẹ̀rọ ayélujára. Ayábayàbayàbayàbà ń ṣe lè èèyàn kan pè mí pé sóòsù ọ̀pẹ́ ni, sóòsù ọ̀pẹ́ ń bọ̀ wá, ń bọ̀ wá. Ó ní ẹ̀gbọ́n wa ni ẹ tí mọ̀ wọ́n rí, àmọ́ wọn lé ẹ̀gbọ́n wa ni. Wọ́n ní òkè, kò sí wàhálà, ẹni ọba dáa náà lẹ̀gbọ́n gbogbo aráyé, ẹni tí ọba ti dáa báyìí, wàhálà yà àmọ́ rí yálà ìyá ẹ̀. Bàbá àtìyàwó, ẹ kí àwọn èèyàn káàbọ̀.
Kálọ́wẹ̀ má ṣàdúrà mẹ́ni. Ṣẹ́rí gbà tẹ́mi ń bẹ̀ láàárọ̀ yìí, ńbẹ̀ ni ó ti sọ fún mi wípé Amẹ́ríkà, lélẹ́dẹ̀ Amẹ́ríkà lọ, wọ́n lọ fẹ́ rí ṣàìní. Mo ní à, kí ló dé tó fẹ́ rí ṣàìní? Wọ́n lé lóun fẹ́ wá gbàgbọ́ ọkọ mi lẹ́dúláwọ̀, òun ò sì ní lọ bẹ̀rẹ̀. Mo bá ní kí lórúkọ mẹ́ta fẹ́ rí ṣàìní nílẹ̀ United Kingdom. Ẹ wá ní Liz àti Truss. Mo ní à, kò gbọ́dọ̀ máa rí ṣàìní tí ń bẹ́ wọn fẹ́ bẹ́ẹ̀ kọjá wọn ni wọ́n pè. Mbẹ́ mo tún wá wò ṣùṣùṣù tí mo ń bẹ̀. Ní ẹ bá sọ páwọn kan o, wọ́n ní wọn lè rẹ́nà kọjá kọ́kọ́ mi ò wá tàgbó fún wọn. Mo ní kò ṣàyè. Àbí bò ní ọkọ mi?
Ọlọ́run ẹ̀ ṣàánú. Gbogbo ìgbà tá a ti wà látàárọ̀, níṣẹ́ la kàn wá gbogbo ẹ̀ náà káàkiri. Ọmọ tí ó sì ń gbé ní ìdìrísùn, ẹ bá rí bọ́ bá pa lórí àgbo mi ní o. Ọlọ́run ẹ̀ ṣàánú. Olórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ jẹ gbèsè mi ní à, ẹ gbọ́dọ̀ má jẹ gbèsè àgbo mi lẹ́ẹ̀gbà. Àwọn tí ń gbàgbó mi lánàá, wọn lè jẹ gbèsè dáadáa. Kẹlẹ́wọ̀ ṣàánú, ẹkún lè mẹ́wọ̀n. Mo pọ̀, mo wè, mo rọ̀bọ̀, mo ní ọ̀dọ̀, mo ní kí ni mo gba ski yaski ski yaski yaga yaski tí ẹni refreshing and tantalizing. Ẹ kú ilé báyìí là kára ilé ẹ̀rí wa là kéré ọ̀nà ẹni tá a bá ti rí tó tó jẹ́ mẹ́ta ẹ̀kọ́ àti báyìí náà là kíra ẹni. Dókítà, bó ló ti àkìrà rẹ lónìí? Ah, wọ́n lọ lé bàámi àti màámi ni. Èmi lọmọ ayélogún, ọmọ ògèdèrè lọgbọn, ọmọ àyíkúgbà yí ọgbọ́n ọmọ ayé gidigidi ká tí ó di ọmọ bóun lókè dèrè kọ́ ọmọ pẹ́ gbòǹgbò lọ́wọ́ igi gbòǹgbò ńlá fi mọ̀lẹ́ ọbọ ọmọ lọ̀tán kí n tó lọ lókè dèrè wọ́n nítorí ìkànnì onítorí kọ́lọ́lọ́mọ bàbá pọ̀lọ́mọ ọmọ lọ́lọ́ báyìí náà ló lọ̀sán alágbàlọ́ ló lòrù ojúlówó ọmọ ìyẹlẹ́jà tọ́dọ̀ lóògbé ní gbòòrò olúdèrè ń jọ sí ààrẹ mẹ̀kúnnù káàbàtà oníjọba òfìjọba kingdom, olórí ẹ̀mí tó ṣe bẹ́ẹ̀ tó dáńtọ́ tó pọ̀ ńlẹ̀ fún. Ẹ má gbàgbé o wípé ọ̀pọ̀lọpọ̀ ní kò mọ̀ pọ́lọ́nà ọba mi lódìdí fi ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ jíǹkí ọpọlọ tèmi tó fi sọ mí di ọ̀pọ̀lọpọ̀ láàrin pèdèpèdè káàbàtà ní tilé tókò. Ẹ jẹ́ ń dókè lọ́hùn-ún kí n lọ sẹ́mi mu. Bí n bá padà dé, àmọ́ ṣe bẹ́ẹ̀, a máa nà ń bẹ̀ lábalábí di Olódùmarè. Èmi àtàlejò mi àá wà á jọ wọlé ní ràbáàjì gan ní skunkẹ́lẹ́ tótótó ní tọ̀tọ̀rí tọ̀tọ̀rí ní fìrìgìdì fín. Mò ń lọ, mò ń bọ̀, n ò tí ì dé.
Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa àrìnrìn.
Ẹ káàbọ̀ padà látòkè lọ́run ní pápá abalábídí Olódùmarè rí. Ẹ pé a ajá bí bàtà dídòjé e ejò ẹ ẹyẹ fífìlà gígèlè gbígbàgòdà. Bẹ́ẹ̀ bá ti dórí sí ẹ ṣe bẹ́ẹ̀, ẹ dúró, ẹ mọ̀ pé wò ó fi yan lọ́wọ́n ọba mi Èdùmàrè ní lórí ètò Ṣọwọ́nyá Níkànnì Kaftan Television Yorùbá níbi tá a ti ń ṣe bẹ́ẹ̀ ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ má bínú, àwọn kan pè mí wọ́n ní dókítà o, àgbẹ̀yìn títí nọ́mbà yàn lọ o, àṣegbá o, àṣọmọ àkọlẹ́wọ̀n ṣàánú ni o, ṣe mi. A ti á ṣe ṣí síni lójú, síni lójú lọ́lọ́run ọba mi Èdùmàrè tí kì í jẹ́ kójú ẹni ó ṣe bẹ́ẹ̀ kó fọ́. Ṣí ṣàkátà pàrà lọ́ba mi Èdùmàrè, Ọlọ́run tí ó sọ̀rọ̀ tí ò ní sẹ́ni tí ó sọ pé kó má sọ bẹ́ẹ̀ mọ́. Ṣí ṣe ti bí ṣe tọ̀hún ni Ọlọ́run mi tó ṣọyẹ́, tó ṣòjò, tó tún ṣoorun. Ṣí ṣàǹgbà ńlá tí ò ṣe é fọ́ lọ́lọ́run ọba mi Èdùmàrè. Ṣí ṣìgìdì àrà tí lọ́nú odò tí ó wẹ̀ tí ó sì tún da àní kíni kò lè yòrò láì fà àbàdà. Ṣí ṣíbí ńlá lọ́lọ́run ọba mi Èdùmàrè tí bóúnjẹ ayọ̀ fún ni. Kódà Aláàjì tèmi àti ẹjọ́ wà lórí ètò lónìí, bẹ́ẹ̀ bá rí tójú wọn ń dán, Ọlọ́run ló fóúnjẹ fún wọn. Sí sọ́ni sọ́ni lọ́lọ́run ọba mi Èdùmàrè, òun ní sẹ́mi dókítà Ọlámídé, bí bẹ́ẹ̀ kọ́ èmi ológun wọn ní nǹkan kan àfọlọ́run ọba mi Èdùmàrè. Lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run náà tún ni. Ṣíṣọ́lé sọ́nà sóhun gbogbo lẹ́ tí ó jẹ́ pé èyàn ò ní lè ṣe bẹ́ẹ̀, èyàn ò ní lè rí gbà. Ṣírí ọkà kan ní àjẹdùn gbogbo, Ọlọ́run ọba mi tí bọ́ gbogbo wa báyìí. Ṣíṣó mọ̀ tí fi ọ̀nà ayọ̀ tí fi hàn yàn. Ṣíṣúrú lọ́lọ́run ọba mi, kò sẹ́ni tó lè tú ká. Ṣí ṣègbèṣègbè ní tí ò ní ṣègbè lẹ́yìn alábòsí láìfà àbàdà. Ṣí ṣáájú ṣáájú ayé lọ́lọ́run ọba mi Èdùmàrè, òun náà ni ó tún kúkú kẹ́yìn. Òun ní sì ń ṣáájú mi. Ṣí ṣáńgílítì ni òun ní wọ̀n fáwọn ọ̀tá mi, yóò wọ̀n tí ó kún fún wọn tí ò ní kínrin. Bí bẹ́ẹ̀ kọ́, lẹ́mìí tí wọ́n mọ nǹkan kan mí ara ẹ̀sùn báyìí, ó tún dàárọ̀ ọ̀la. Ṣíṣe ni lóore, ṣe ni lóore ni òun ló ṣe mí lóore báyìí, tó sì ṣe òkòtó ànábì tí à ń pè lólókòtó, ó ṣe é lóore. Ọpẹ́lọpẹ́ rẹ̀, ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ẹ̀yin ará Ìlọrin, ìlú Ìlọrin kì í ṣe ìlú fìtínà fa fìtínà fa, ìlú Ìlọrin kì í ṣe ìlú jàgídíjàgan, ìlú tó jìnnà sínú àwa yòókù lásán mọ́ náà bì. Ǹlẹ́ o, ọba mi àláwùrà bí, ẹ jẹ́ á lọ gbọ́ orin, ká lọ wo orin ẹni tá a gbé wá sórí ètò lónìí, ká wá bọ́ sábàlá tí à ń pè ní abala gbé yẹ̀wò. Dr. Amir Hasan, òun fúnra rẹ̀ àti èrè àṣàlátù, òun fúnra rẹ̀ àti Saoty Arẹwà, òun fúnra rẹ̀ àti tató ni ọ̀dàbẹ̀ ń gbá wọn mẹ́ta yún ni. Wọ́n yin Ọlọ́run ọba mi nínú orin tá à ń wé yìí, kèrè mi kọ́. Lẹ́yìn ìgbà náà tá a bá ti wá jọ ń fọ̀rọ̀ jẹ̀wọ̀ lọ, àá wá ṣe bẹ́ẹ̀, á tún wá lọ gbọ́ orin kan, àá wo orin kan tí à ń pè ní Ọpẹ́. In fact, nígbà tí mo gbọ́ ọpẹ́ òun tí mo wò ó, nǹkan gbé nǹkan hanu pẹ́pẹ́yẹ pọnmọ alárèéjàgbá. Mo ń lọ, mo ń bọ̀, n ò tí ì dé.
Ikú pa Muhammadu Ànábì wa rọrùn. Olúwa mi ṣe fẹ́ràn rẹ̀ kò ní kíkú máa má pa ó. Ẹni àtúrí ẹ̀dá yé dọ́rùn Muhammad ó máa ṣe. Táwọn ló kù tí ò ní kú Ànábì ó dìgbà ó.
Ikú pa Muhammadu Ànábì wa Olúwa mi ṣe fẹ́ràn rẹ̀ kò ní kíkú máa má pa ó.
Ikú ti pa Ànábì ó ti pa.
Ẹni àtúrí ẹ̀dá yé dọ́rùn Muhammad ó máa ṣe. Táwọn wá kú tí ò ní kú Ànábì ó dìgbà ó.
Yàsàlám jai ikú pa Muhammadu Ànábì wa rọrùn. Ikú pa Muhammadu Ànábì mi rọrùn. Bámiwá mi ṣe fẹ́ràn ẹ̀ kò ní kíkú máa má pa ó. Bọ́lúwa mi ṣe fẹ́ràn ẹ̀ kò ní kíkú máa má pa ó. Ẹni àtọ́rí ẹ̀dá ayé dọ̀rùn Muhammad ó máa ó máa ó máa ó máa ṣe. Ẹni àtọ́rí ẹ̀dá ayé dọ̀rùn Muhammad ó máa ṣe. Táwa ló tún kù tí yóò ní kú. Ta ló kù tí yóò ní ta? Ta ló tún kù tí yóò ní kú? Ànábì yóò dìgbà ó.
Ikú pa Muhammadu
Ikú pa Muhammadu ó máa ṣe o. Bàbá mi, bàbá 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 máa ń bò, bàbá máa ń bá ikú ànábì. Ó dùn mí, ó dùn mí o.
Ta ló wá kú tí ò ní kú Ànábì ó dìgbà ó.
Ébà. Ikú pa Muhammadu Ànábì wa rọrùn, ó rọrùn o. Ikú pa Muhammadu Ànábì wa rọrùn. Bólúwa mi ṣe fẹ́ràn ẹ̀ kò ní kíkú máa máa pa ọ́. Ẹni àtúnrẹ̀ dáyé dọ̀rùn Muhammad ó máa ṣe. Ta ló wá kú tí ò ní kú? Ànábì ò dìgbà ó.
Ikú pa Muhammadu
Ànábì tí ó
Olúwa mi ṣe fẹ́ràn rẹ̀ kò ní kíkú máa máa pa ẹni àtòrí ẹ̀dá yé dọ̀rùn Muhammad máa ṣe.
Ó ṣe, ó ṣe, ó ṣe. Tí ó ní
Kàlùwà tí ó ní kú ànábì ó dìgbà o.
Ee, Muhammad wáyé ó sì ráyè lò, ta ló dàbí ẹ̀ náà? Muhammad wáyé ó sì ráyè lò, ta ló dàbí ẹ̀ náà? Oníwà pẹ̀lẹ́ Muhammadu ọmọ Aminatu. Àkónẹ́bí lára nínú lára oníwà tútù ni. Ó ṣe wá ṣe tó pẹ̀lú ìwà tó bá ikú ṣọ̀rẹ́ o. Ìyẹn ò sọ pé kó má máa kú, ẹ̀yin jàmá mi. Kò máa síkú tí ó pẹ́ dà tí ò ní ní sábàbí. Ṣiṣẹ́ kò máa síkú tí ó pẹ̀dà tí ò ní ní sábàbí. Ààrẹ ní mú mi tó pa lórí tó pa bẹ̀dú rọrùn. Ààrẹ ní tó kọsẹ̀ lásán tó dẹ ní agbègbè o. Allahu muqaddaru wa nasu musababu. Ọlọ́run ló ní ká dára, ọmọ èèyàn ni ó ṣe sábàbí. Ṣiṣẹ́ Ọlọ́run ló ní ká dára, ọmọ èèyàn láṣẹ sábàbí. Kúlùkùn maridun ìlà máa ṣàfàìtàwù. Gbogbo ẹ̀dá lálá rẹ̀ àfẹ́ni Ọlọ́run bá wọ̀ sọ. Ìgbà táàrẹ̀ ń bẹ̀rẹ̀ ọdún mẹ́múná tún ló sùn sí. Ṣàwálẹ̀ sọ ọkùnrin fífún ní sábàbí ikú mú ọmọ wa.
Ó pọ̀ ńlẹ̀ bí iyẹ̀pẹ̀. Ẹ wò ó, a ti débi tí olóògùn ti ń sà háyàbàyàbàyàbà. Nígbà tí mo wọnú bú lọ, dókítà, mo wá lọ bá Olúwẹ̀rí pé Olúwẹ̀rí, mo fẹ́ mọ́kọ rẹ lọ sókè odò. Ní ọkọ mi ní mọ́ ń ṣe bẹ́ẹ̀ ni wọ́n ń ṣe gbogbo ẹ̀ mọ́ nínú ẹ̀kan ni. Ọba ní tí n bá ti lè gbóhùn jà tí mo sì lè dóhùn. Mo wá bólúwẹ̀rí jà, mo dá Olúwẹ̀rí. Ó wá lóhùn àtọkọ òun làwọn ọjọ́ wa. Mo ní ń bà kì í ṣe bẹ́ẹ̀, ọkọ rẹ nìkan ní ó wá sókè ìpẹ́ lélẹ́yìí tá a jọ wà yìí. Ẹ wò ó, ẹ̀yin náà ti gbọ́ orin, ẹ ti wò ó dáadáa. Wàláì tàláì, lónìí nǹkan ò gbé nǹkan hanu. Ta lẹni tí mo nílé agbára fún tòní? Alhaji Dr. Amir Hasan, tí gbogbo yín mọ̀ sí Olóríire ṣíṣènú Olóríire. Àwọn mo ní nílé agbára lónìí. Ẹ jẹ́ á ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ àjọ nà ẹ bá mi káwọn aráalé, Alhaji.
Bàbá kí jagunjagun lógun ọ̀fẹ́ là wí.
Káyàwáyàwá.
Àfiyèsí ń tọba ládé kára ó lè làkíbalẹ̀. Kábíyà ò sí ń tọ́lọ́hún ọba tẹ́nìkan ò rí o. Bọ́ọ̀lọ́hún mi ṣe pamọ́ ló paṣẹ ọwọ́ ẹ̀ mọ́ o. Ohun tó ọmọ ẹ̀dá máa jẹ́ kò yẹ àfi tó bá ń ṣẹlẹ̀ o. Ẹ wo orí tó máa dádé a ti kọ́ fún látọ̀run nígbà tí ò rí ìyá rẹ̀ o.
Wàláì. Yes, sir. Yes sir.
Ọrùn tí ó wèjìgbà lẹ̀kẹ̀ a ti kọ́ fún látọ̀run kó tó di pé wọ́n bí i sáyé.
Ayin.
Ṣẹ́rí ọlọ́gbọ́n ò fira ẹ̀ jọba, ọ̀mọ̀ràn ò fira ẹ̀ joyè.
Ayin. Ayin ayin
Wọ́n bí mi nílé ọlá, ìyẹn tànà tọ́lọ́run ṣe. Mo dàgbà sínú ọ̀rọ̀ ìyẹn ní tèmi tá ń rí.
Ayin.
Bá ó ṣe bọ́lá dalẹ́ ní tọ́lá tí ò yẹ nìkan.
Ọlọ́run ọba mi. Allah.
Ọlọ́run alànà eléni, Ọlọ́run alànà eléni, Ọlọ́run alànà eléni, mo bẹ̀ jọ́lá mi ò dá o. Salamu aleykum wa rahmatulahi
Wa aleykum salam wa rahmatulahi wa barakatu. Ẹ wo bó ti ń ṣe mí báyìí ní ìsìn, ó ń ṣe mí sìgìsìgì, ó ń ṣe mí sìgìsìgì. Alhaji, ẹ bá wa bẹ́ẹ̀ ṣe forin kí àwọn aráalé, ẹ bá wa dá ọkọ̀ yín fáwọn ará kí wọ́n mọ̀ pé yín gan lẹ̀ ń bẹ́ẹ̀
Orúkọ tèmi ni Elhaj Dr. Amir Hasan Ceesay, tí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi mọ̀ mí sí Olóríire Ceesay.
Olóríire ṣíṣe, ọlọ́mọdé àjọ lórí ibú náà ṣe.
Bàbá mi.
Olóríire tí wọ́n ti ṣe, eléyìí tí wọ́n ti ṣe gan-an, bọ́ bá wá sọ́dọ̀ èèyàn ọwọ́ òkè ká tó wá sọ pé eléyìí tí wọ́n ti ṣe.
Ní mo ṣe ní olóríire mọ́ra wọn, wàláyì
àmọ́ra wa.
Tó bá ń pariwo olóríire, wàláyì Torí pé mi gangan ló lóríire, àmọ́ra.
àmọ́ra wa. wàláyì Dókítà Ọlámídé olóríire,
wàláyì àmọ́ra wa.
Káti ẹ má stop ẹ, ẹ má stop ẹ, wọn láìkí ẹ. Alhaji Dr. Amir Hasan, olóríire tí ó ti jiná dáadáa, tó jẹ́ pé àbùlà lókùn báyìí, gbẹ̀gìrì àti gbogbo ẹ̀ kan kéèyàn máa bùúlà. Ọmọ ìlú bo ní ní wà ní Rabaji gan?
Ẹ ṣe gan ni. Bíbí ìlú Ìlọrin ni mí.
Ìlú Ìlọrin kì í ṣe olùfìtì náà bá. Mo rántí ẹ̀gbọ́n wa kan ló kọrin o, Ìlú Ìlọrin kì í ṣe ìlú jàgídíjàgan.
Ó ní ìlú tó jìnnà sí iná tó sún màlìjọ́nà, Ìlọrin ní.
tó sún máa lùjọ́. Ìlọrin.
Ìlú Ìlọrin kì í ṣe ìlú fìtínà fà. Ìlú Ìlọrin kì í ṣe ìlú jàgídíjàgan, ìlú tó jìnnà síná tó sún màlìjọ́nà, Ìlọrin ní.
Ayin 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 arara. Aláàjì, ọmọ Ìlọrin ní Ìlọrin Àfọ̀njá ọdún jiyọ̀. Ìlọrin jèrè Álímì.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá jẹ́ àwò ní ràbájì gan ní skunkẹ́lẹ́ tó ọ̀rọ̀ pọ̀ lọ́wọ́ mi lónìí tí ń béèrè.
Kò sí wàhálà, èmi náà wà ńlẹ̀ fún yín.
Ẹ wà ńlẹ̀.
Ah, mo wà ńlé.
Ó pọ̀ ńlẹ̀ bí iyẹ̀pẹ̀.
Mo wà ńlé fún yín.
Lónìí, Alhaji, ẹ jẹ́ àwò ó, ìgbà wo lẹ bẹ̀rẹ̀ orin kíkọ àti pé kí ló sún yín dé díẹ̀?
Náà. Ah, ẹ ṣé gan ni olóòtú. Òjò tí ń pagún bọ̀ wá, ọjọ́ ti pẹ́ o. Ó tójọ́ méjì Ah, ẹ wò ó, tá a bá kà ní méní méjì mẹ́ta, ó tiẹ̀ da ó, inú ọdún yìí gangan, bóyá bí oṣù tó ń bọ̀, mi mọ̀ bóyá mo lè sọ, la fẹ́ ṣe 27 years on stage.
Bóyá kí wọ́n wọnú ilé o. Lẹ́ẹ̀ṣẹ̀ ọdún 27.
Yes, tá a ti ń kọrin.
Tẹ́ ẹ ti ń kọrin.
In fact, ọdún 27 yẹn gan mo yọ kúrò ń bẹ̀ because tí n bá ní kí n sọ tentatively, 29th of September 1993 ni mo bẹ̀rẹ̀ sí ní kọrin.
Allahu Akbar.
Yes.
29th of September 1993. Ọmọ tí wọ́n bí ń gbà náà ó ti bímọ tán lé ọkọ.
Kọ́dà ọmọ tá a kọrin fún, tá a lọ kọrin fún, òun gan ti bímọ bí ọmọ márùn-ún báyìí. Tó tiẹ̀ ti dìyà.
Allahu Akbar. Ẹjọ nínú àwọn ọmọ tó bí, ẹjọ ṣé obìnrin ń bẹnu wọn tá a lè fi ṣèyàwó lébi tí wọn èmi tí mi tèmi náà mọ̀ pé wọn láì jẹ́ ara mi.
Kọ́lọ̀ ṣàdúrà ní olóòtú.
Tọ́ ẹ ọ dàbí ẹni pé ṣé ẹ pé dókítà Ọlámídé náà pé kó wá síbi ayẹyẹ tẹ́ ẹ lẹ́ẹ̀fẹ́ ṣe?
Ah, ó ti di dandan. Ah, ó di dandan. 27 years on stage, a máa ṣe ní Èkó ní LTV 8 ní Agídìngbì.
A ṣe.
Yes.
A wà, dókítà Ọlámídé ọ wà wá.
Lágbára Ọlọ́run.
Mi ò wọ mọ́tò lọ o.
Ah, òfurufú náà lẹ̀ gbà.
Ọwọ́ mọ́tò.
Àbújá sẹ́kọ̀ọ́ ń ṣèlú tó ń ṣèlú tó kéré.
Ẹ̀mí mi wà important. Ọ̀dọ̀ ẹjẹ́ á bẹ̀rẹ̀ báyìí náà. Ẹ ti bẹ̀rẹ̀ láti ọdún 17, ká sọ pé ọ̀rí officially gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti, àmọ́ láti 1993 lẹ ti bẹ̀rẹ̀ yẹn ni pé ó yẹ kó ti pé ọdún 29.
29, yes.
Tọ̀, ẹ jẹ́ wá wò ó, kí ló sún yín dé díẹ̀? Bó o lẹ ṣe rìn gbàgbàgbà tẹ́ ẹ fi dolórin dé láti 1993?
Ṣe rí nǹkan tí màá sọ kí n tètè dá yín lóhùn lórí ìbéèrè yìí, òun ni pé màá fi àsìkò yìí, màá fi sáré rọ àwọn òbí wípé tá a bá ní àwọn ọmọ tó bá ń grow bọ̀, tí a bá ti ń rí i pé wọ́n ní ẹ̀bùn nǹkan, ẹ jẹ́ ká yọ̀ǹda wọn pẹ̀lú ẹ̀bùn wọn, no matter bó bá ṣe fẹ́ ní wá lára sí. Ẹ mọ̀ pé òbí máa ń ní nǹkan tí máa ń bá ọmọ ẹ rò pé, "Ah, dókítà mo fẹ́ jẹ́ kọ́mọ mi yìí jẹ́ o."
Bíi dókítà.
Bíi dókítà. Agbẹjọ́rò mo fẹ́ jẹ́ kọ́mọ mi jẹ́, kọ́mọ yẹn wà lọ́ máa wá rìn yàbàrá, kó máa wá ṣiṣẹ́ engineering, kó bí yẹn tètè tẹ̀lé bẹ́ẹ̀ wípé no, ìtọ́nà tó wù ú nìyẹn, ó máa help ẹ̀.
Tó wù ú rèé.
Mo rántí pé n tó sún èmi dé di orin ni wípé láti pín ní ṣítọ́ máa ń kó wa lọ sílé kéwú lọ́lọ́run ti bùn mí lẹ́bùn wípé ká máa dá orin nílé kéwú, à ń ṣe mọ́díù nílé kéwú, wọ́n fẹ́ ka Kùránì, mò ń kà tán bá kó gbogbo àwọn èèyàn jọ, èmi ni wọ́n á gbá síwájú.
Wọ́n fẹ́ ṣe gbogbo ẹ̀. Ọ̀yá.
Máa sọ líwọ̀ sẹ́límù dáìmọ̀ ní àbàdá, èmi ni wọ́n á push síwájú. So in the course of doing that, mo wá ti àwọn personal idea, initiative tèmi bọ module tá a máa ń ṣe yẹn, débi pé àwọn àfáà lékè wa máa ń sọ pé, "Ah, ọmọ yìí ó lẹ́bùn, báwo ni wọ́n tún ṣe ń ṣe module títì ẹ báyìí?"
Tó tún yàtọ̀.
Èmi máa lo oríṣiríṣi dimensional ohun tí mo kàn máa gbé wá.
Ẹja ṣe báyìí, ibi tẹ́ ẹ déhùn, ṣé ẹ lè rántí ọ̀kan lára àwọn mọ́dù àgbogbo ẹ̀ tẹ́ ẹ ṣe ń gbà yẹn, kákan fi yẹn káfi jomi tó rọ ọ̀rọ̀ ẹ fi yẹn sórin lára àwọn mọ́dù yẹn?
Lára àwọn module yẹn tá a ṣe ń gbà yẹn náà lọ́hùn, máa rántí ọ̀kan.
Ẹ rántí, ẹ rántí.
A máa ń kọ́ ńgbà náà pé aláṣọ́fù àti lọ́ba rí Muhammad, Muhammad sọ̀làtún mọ́dọ̀ Síkírà Muhammad, Muhammad udaláhi fi dúníyà Muhammad, Muhammad àmùsọ̀fà òfìlàhùrọ̀ Muhammad, eya Muhammad, Muhammad ya Rasulu. Ìjọ yìí ti pọ̀ jù jàre olóòtú.
Ọ̀dà, ẹ wá tẹ̀ wájú láti bẹ̀, wọ́n wá wò
Yeah, so gradually gradually, bá a ṣe ń bá a lọ nígbà yẹn, ó wá di wípé àwọn àfáà wa máa lọ bá àwọn òbí mi nílé pé, "Ah, ọmọ yìí lẹ́bùn, ọ̀tọ̀ ní ta máa kọ́ fún ohun míì ló máa fi gbé wá fún wa, ẹ jẹ́ kó máa ṣe báyìí."
Ló máa fi gbé,
So wẹ́rẹ́ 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 wẹ́rẹ́, ó wá ń bẹ̀rẹ̀, ó ń bẹ̀rẹ̀ bẹ́ẹ̀, ó bẹ̀rẹ̀. A tún wá máa ń lọ, a máa ń ṣe sáwíà nígbà yẹn. You understand? A máa ń ṣe sáwí. So tá a bá fẹ́ ṣe mọ̀lúdì, ó bẹ̀rẹ̀ sí ni pé wọ́n máa tì mí síwájú pé ok o, tá bá ti ṣe, tó bá ti ṣe mọ́dù tán, ìwọ ló tún ṣe Àsíkìrì. Táfà wa bá sọ pé ẹ àsíkìrì ni kò ṣe o, èmi lèmi máa lọ ni màá lọ ṣe research fúnra mi pé ok, ní tí mo ṣe ní last year lélẹ̀, ọdún yìí mi tún ṣe ní year yìí, nǹkan mi màá tún mú wá.
Mi gbọ́dọ̀ tún ṣe.
Á wá kó àwọn èèyàn tájọ́ ń ṣe sáwù yẹn jọ, màá máa sọ fún wọn pé orin tí n bá mú wá, òun lẹ́ máa dá o. Á bẹ̀rẹ̀ sí ní kọ gradually, gradually, gradually.
Gradually.
Gbogbo adé máa ń jáde torí láti pín níṣì yẹn náà láti máa ń rìn ta. Àwa sùn ta jòpó náà lọ.
Bẹ́ẹ̀ ni, èmi náà tiẹ̀ ti rí, ẹ bá ti rí yín gan yóò ti mọ̀ pẹ́sẹ̀ yín gùn.
Nítorí ní àsìkò tí mo ń sọ fún yín yìí, a máa ń lọ sí maulid, alaalẹ́ la máa fi ń ṣe maulidi nílọrin gbà náà.
Ẹ máa wá lọ láti ibìkan sí ibìkan, láti ibìkan sí ibìkan.
A lè lọ mọ́lídì márùn Kílẹ̀ tó mọ́.
Kílẹ̀ tó mọ́.
Tó bá tún yá ọ, tá bá tún parí, because ó gbogbo ẹ̀ ló ní aspect. Tá bá wá parí pé àsìkò mọ́lídì tún lọ, a tún wá bẹ̀rẹ̀ pé àwọn èèyàn tún bẹ̀rẹ̀ sí ní ṣe síkìrì night. A máa ń pè ní Ìlọrin gbà yẹn. A tún lè lọ síkìrì night bíi mẹ́rin kílẹ̀ tó mọ́. Òun ló wá jẹ́ kí gbogbo àwọn èèyàn tí wọ́n, ah, ọmọ yìí ni òun ni ẹ tì síwájú. So gradually, gradually, ibẹ̀ ló ti wá.
Lẹ ti wá bẹ̀rẹ̀ orin.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dà bàbá àti màmá yín, ṣé wọ́n wá fi ìrọ̀rùn gbà pé ẹ máa kọrin?
Ẹ ẹ ní èyí tí a ní tí ní ṣe báyìí báyìí, ó difficult fún bàbá láti gbà, bọ́ ẹ̀mí ìyá ń gbàgbọ́ wípé ah, títọ́ Ọlọ́run náà lọmọ yìí ń ṣe.
Àbí?
Ẹ̀jẹ̀ àfilẹ̀ yìí tí ò lè jẹ́ ń gbàgbé aspect yẹn ni pé àwọn oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ tó já sí pé ìyá ló dúró láwọn àsìkò náà wípé no, ojú òní ti ọmọ yìí sẹ́ẹ̀.
Ojú ètí náà lẹ̀.
Ẹ̀yìn nígbà ojú òní ti eléyìí tó mọ̀ ṣe ìyá yín kún ọ lọ́wọ́ náà ni.
Ọ̀dà ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ bàbá àti màmá. Ẹ forin dúpẹ́, ẹ forin dúpẹ́, ẹ dúpẹ́ lọ́wọ́ wọn.
Mo ló tọ́ka ní bàbá wa ní ẹ wo tábàrò wàhálà tí wọ́n ń ṣe lórí ọmọ kò tó dèèyàn kékeré kọ́ kò láfijọ́. Ẹ wo méjèèjì náà ló tóbi, tọmọ rẹ ó bùkátà fún ìyá pẹ̀lú bàbá rẹ̀. Ọmọ tí ó bá ti fẹ́ kọsẹ̀ kó má sọ pé tòbí bá sórí, má ṣe mí lọ́mọ lásán o, má ṣe mí lọ́mọ lásán, kò sí ilé bàbá ń dunnú, má ṣe mí lọ́mọ lásán, kò sí ilé màmá ò béèrè, má ṣe mí lọ́mọ ṣe ti gbọ́, ọmọ lásán náà ń pèrú wọn, má ṣe mí lọ́mọ. Olórí bímọ bímọ yóò jèrè ọmọ, bímọ bímọ yóò jèrè ọmọ.
Olóríire á jèrè ọmọ, bímọ bímọ yóò dé.
Bọ́mọ mi bá ń ṣoríire, èmi gan ló ń ṣoríire. Bọ́mọ tèmi bá ń ṣoríire o, èmi gan ló ń ṣoríire.
Nígbà tẹ́mi gan tí ń ṣoríire, àwọn òbí mi ló ń ṣoríire. Aláàbò ẹgbẹ́ náà ọba tóbi, ẹgbẹ́ náà ọba tóbi, ẹgbẹ́ Ọlọ́run ọba tóbi bí wọ́n ṣe ń gbé tóbi nírọ̀ni.
Allahu Akbar. Allahu Akbar.
Ọ̀dà ẹ wá jẹ́ kó níbẹ̀ hùn nígbà tẹ́ ẹ ti wá bẹ̀rẹ̀ orin, torí ọ̀rọ̀ pọ̀, ṣé àwọn ìdojúkọ wà àbí bí ṣe ń dùn náà ló ṣe ń dùn bọ̀?
Bàbá, mo ti fẹ́ tẹnubọ̀ lẹ́ẹ̀kan, mo ní kí n gé ìdojúkọ wà o. Ṣe rí mi ìmọ̀ bóyá béèrè ó sì wà lórí ẹni, àmọ́ ẹ jẹ́ kí n sọ pọ̀. Mò ń mú bọ̀ wá lẹ́ẹ̀kan wípé tí òbí bá rí pọ́ ọmọ bá ṣe nǹkan kan, máa support ẹ̀.
Yes, sir.
Ṣé wá rí bá ṣe wà nínú akótó tá a ti ń sọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ challenges nídìí iṣẹ́ táwa ń ṣe yìí, ó dàbí bá ṣe ń ṣe program yìí, kọ́mọ kékeré kan wá wà ń ta kókàn máa gbálẹ̀kùn, ṣe mọ̀ pé kò ní já gbádùn kan tá à ń ṣe?
Yes sir.
Tí ẹ̀yin bá jágbe mọ́ pé ẹni kọ́mọ yẹn lọ, láàrin ìṣẹ́jú 5 tọmọ yẹn tún padà wá tó tún gbálẹ̀kùn. Èmi tún sọ pé ẹni kọ́mọ yẹn lọ, àárín ìṣẹ́jú 5 ó tún padà wá, tó máa tún fi padà wá bí ẹ̀ẹ̀mejì ẹ̀ẹ̀mẹ́ta, ẹ padà wò pé ẹ wo ẹjọ́ mọ̀ yẹn ọ̀rá bọ́ sí kọ̀rọ̀ ẹgbẹ́ kan gbà kó jòkó kó lè jẹ́ gbádùn nǹkan tá à ń ṣe. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ ṣẹ́ wa yìí ṣe rí. Challenges wà lóríṣiríṣi. Mo fẹ́ mẹ́nu bà lẹ́ẹ̀kan. Ṣe rí nígbà tí àṣẹ̀ṣẹ̀ ń bọ̀, àwọn ìṣẹ̀lẹ̀ wà tó ṣẹlẹ̀ bíi ká lòde ká má rówó orin iṣẹ́ san tán bá pè wá lóde. Èmi bẹ́ẹ̀ ṣe ń wò mí tó wá di pé sílè kan sílè méjì, kò sílùú tí wọ́n ti gbó lóríire, kò sílùú náà tí mo fẹ́ lè sọ wípé láyé tó jẹ́lùú táwọn èèyàn mọ̀ tí mi ti rìn dé látàrí iṣẹ́ orin lágbàáyé. Ẹ ti understand? A ti lọ òde tó pè wá rí tó já sí pé a débẹ̀ nígbà náà torí pé kò sí fóònù, wọ́n sì sọ fún wa pé àwọn ò pè wá lóde mọ́. Bàbá, láàrin èmi àti orí atẹ́gùn mo ti ń sọ yìí, a ní láti gbé onílù ní láti pọ̀nlù lẹ́yìn, àwa ń dárin làfi wọ́n ń gba owó láti lè rí owó mọ́tò padà síbi tá a ti ń bọ̀.
Allahu Akbar. Wọ́n pè yín.
Wọ́n pè àwọn wọ́n pè wọ́n fi ìwé náà fi ń pè wá nígbà tí mo sọ fóònù, ìwé náà fi ń pè wá.
Nígbà débẹ̀. Wọ́n mọ̀ pé gbà yẹn kò tíì sí
Ó wá di òjò tá a fẹ́ lọ, ayáwó náà ni o la fi kóra wa jọ, èmi àtàwọn ẹ̀mẹ̀wà mi. Àwa débi tá à ń sọ yìí nílùú Ìkó ń ṣèlú ibi tí mo wà. Àwa délùú tá à ń sọ yìí, wọ́n wá dé, àwa débẹ̀, wọ́n ní à a ti fìwé ránṣẹ́ sí yín láti jẹ́ ẹ̀ta pípa àpè yín lélẹ́rẹ́ mọ́.
Allahu Akbar.
Á ṣàṣì padà síbi tá a ti wá.
Ẹ ṣáà padà síbi tẹ́ ẹ ti wá, bẹ́ẹ̀ tiẹ̀ wá padà lọ jẹ gbèsè tẹ́ ẹ bá lọ sanwó.
Àwa bẹ̀rẹ̀ sí ní ẹ mọ bọ́n ṣe máa ń polówó apolówó ẹ̀pà àjẹ̀bú.
Bẹ́ẹ̀ ni.
Àwọn bẹ̀rẹ̀ sí àwọn tí wọ́n ń jẹun níbi inú patí, àwọn ń kọrin fún wọn, ẹ̀bùn wọn náírà 2 sílé 3, ẹ̀bùn wa la fi wá towó jọ, towó jọ, towó jọ, tá a fi wá padà.
Ẹ̀bùn wọn
Challenges ni oríṣiríṣi, oríṣiríṣi, oríṣiríṣi ṣẹlẹ̀.
Allahu Akbar.
Kò sẹ́ni tẹ́ ẹ máa pè nínú àwọn èèyàn tí à ń rí lókè báyìí lénìí tí ò ní rí ẹyọ kan àbí méjì sọ nínú ìrírí tó ti rí.
Tọ Ẹ wá jẹ́ ká gbé yín tì sẹ́gbẹ̀ẹ́ kan. Dókítà Ọlámídé, nígbà tí Ọlọ́run wá ṣe yín bó ti ṣe yín, láàrin ìgbà tọ́lọ́run ti fi gbé yín ga yìí, yóò tó olórin tẹ́ ẹ jọ wà lókè mélòó tẹ́ ẹ ti bá kọrin, àbí tẹ́ ẹ ti jọ ṣe, àbí tó jẹ́ pé ń jọ ń ṣe?
Gbogbo nǹkan tá a lè pè ní, tí gbogbo àwọn tó ń wò mí lè pè ní olórin Islam tí wọ́n mọ̀ ní ojú, as in táwọn èèyàn mọ̀ lójú báyìí,
Bẹ́ẹ̀ ni.
Kò sí ẹni tí àjọ lájọṣe, àjọṣe tímọ́tímọ́ ni o, because gbogbo èèyàn lọ́lọ́run máa ń bùn lẹ́bùn. Ọlọ́run bùn èmi lẹ́bùn ká má ríra ẹni, má sọ pé báyìí ni mo ṣe jẹ́. Bára ọmọdé ká ṣàwàdà, ká ṣe ká sọ̀rọ̀, bára gbàlagbà ká pẹríba, ká ṣàwàdà. So ó wá já, ó jẹ́ kí n ní orí ọ̀fẹ́ àti bá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ṣe. So ìbáṣe ọ̀tọ̀ nìyẹn. Èyí tí wọ́n ń já sí pé iṣẹ́ pé bóyá orin jọ pawápọ̀, ó máa ṣe díẹ̀ kẹ́ tó mú olórin tẹ́ gbogbo èèyàn mọ̀ lólórin ẹ̀sìn tí gbogbo èèyàn mọ̀, tẹ́ ẹ̀ ní mú dání pé lágbájá àti olórin àti lágbájá ti jọ kọrin rí.
Lólórin ẹ̀sìn. Mo rí i pé ẹ ti jọ ṣiṣẹ́ àtèrè àsàlátù rí.
Ah, ah, kò ń ṣe ẹyọ kan, kò ń ṣe méjì, kò ń ṣe mẹ́ta, kò ń ṣe mẹ́rin.
Ẹ̀yin àti Saoty Arẹwà ti jọ ṣiṣẹ́.
Kò ń ṣe ẹyọ kan, kò ń ṣe méjì, kò ń ṣe mẹ́ta, kò ń ṣe mẹ́rin ìmọ̀. So no, because Ọlọ́run ṣe wá ní pé a dira wa mú báyìí pé, ah, ọ̀rẹ́, tó bá ti ní nǹkan tó fẹ́ ṣe, pè mí o. Ah, èmi náà ní nǹkan tó mo fẹ́ ṣe, pè é o. So in fact gan, a máa ń yára wa láwọn àwọn mọ̀ràn gbà mí pé, ah, kí ni, báwo ló ṣe wá rí báyìí? Nǹkan tẹ́mi dẹ̀ rò, mo rò pẹ̀lú ẹ̀, ah, èmi ò sì wá ronú lọ bẹ̀ o.
Ọ̀dà, tá a bá wá wò báyìí, àwọn èèyàn ti mọ̀ yín lólórin Islam gbajúgbajà ní bí irú èmi tí mo jó lórin Kìrìsìtẹ́nì bá wá sọ pé olóríire, ẹjẹ́ àjọ ṣe track.
Èmi ti ṣe orin pẹ̀lú olórin Kìrìsìtẹ́nì láì ṣe mẹ́ta àbí mẹ́rin. Kò dí mi lọ́wọ́. Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ni wípé ìránṣẹ́ Ọlọ́run ni wá.
Allah.
Ọ̀nà ọ̀gbà tá à ń gbà fi ń jíṣẹ́ Ọlọ́run ló yàtọ̀
ló yàtọ̀ ọ̀tọ̀.
You understand?
Allahu Akbar.
Ṣe rí nǹkan kan wà tí ò lè jẹ́ kí n fi orin lẹ̀, òun ni wípé nígbà tí Ọlọ́run ṣe ń gbàdúrà bọ̀ wá, àsìkò tọ́lọ́run gbàdúrà bọ̀ wá gangan ni mò ń ronú pé, ah, ó dà pé bíṣẹ́ yóò bá pè yín á lọ fílẹ̀ o. Ṣé ta bá ti ṣe láàrin bíi ọdún 15 tó yẹ pé à ń jẹ gbèsè jẹ gbèsè lórí ẹ̀ náà ni. Ah, tó bá ti jẹ́ pé bẹ́ẹ̀ náà ni ẹja fílẹ̀ ọdún yẹn gangan tí mo kàrùn sọ Ọlọ́run yẹn gangan gangan, Ọlọ́run wá gbé bí ṣe ń ṣe jáde wípé ah ah, o fẹ́ tíra èmi wò.
Allahu Akbar.
So kí ni mo wá fẹ́ mú lọ ńbẹ̀ ni pé n tí ò wá lè jẹ́ ń filẹ̀ ni pé gbogbo ìgbà tí n bá ti ń rántí iye ẹ̀mí tó pè mí, tó ń sọ fún mi pé, ah, orin yín ni mo gbọ́ o ló tún lè mi ṣe.
Allah.
Orin yín ni mo gbọ́ o ló dá mi padà sọ́dọ̀ Ọlọ́run.
Allahu Akbar.
Orin yín ni mo gbọ́ o ni ò jẹ́ ń kọ́kọ́ mi lẹ̀. Orin yín ni mo gbọ́ o ni ò jẹ́ ń fìyàwó mi lẹ̀. Ó máa ń pa mí lẹ́kún, mo máa ń rántí yẹn lọ́tọ̀. Ó máa ń jẹ́ nǹkan tó máa ń jẹ́ kí n máa wò pé, ah, mi ò gbúdọ̀ fi iṣẹ́ yìí lẹ̀, ìránṣẹ́ kan ni mí tí n gbúdọ̀ fi lẹ̀.
Torí àkókò, ẹ jẹ́ á wò bá ẹ̀yin ará ilé, ẹ láǹfààní láti jẹ ẹ̀bùn látọ̀dọ̀ olóríire, àbí kí lẹ wí?
Kò sí wàhálà.
Ẹ fún bóyá kí n fún èèyàn méje, èèyàn méje, obìnrin ni méje, àbí ká fi ṣe mẹ́sàn-án? Egun mẹ́sàn-án ní ń bẹ lára ọkùnrin.
Ẹ̀ẹ̀mejì.
Gẹ́gẹ́ bí Ẹ bóyá ká fi ṣe mẹ́sàn-án.
Mẹ́sàn-án níbẹ̀ lára ọkùnrin.
Èèyàn mẹ́sàn-án tó bá pè wọlé, tí wọ́n bá ti ẹ lè má èèyàn àkọ́kọ́, ó gbà béèrè, ó gbà béèrè, Ó ti gbẹ̀bùn.
Ló gbẹ̀bùn.
Èèyàn lẹ́ẹ̀kejì, ah, èèyàn tó bá tún wá pè last yóò tún gbẹ̀bùn. Ká máa wá wẹ́n tí ó pè last, ká máa wẹ́n tá gbè last. Ọ̀dà olóríire, ká gbà pé ẹ̀yin àti dókítà Ọlámídé ẹ jọ ṣe track kan, dókítà Ọlámídé àti Olókòtó Òkòtó Ànábì wọ́n jọ ṣe track kan. Àwọn èèyàn máa wá wò lórí ètò Ṣọwọ́nyá àti láwọn ètò tá à ń ṣe wípé, ha, olóríire tí wọ́n gbé wá ń jọ òun rèé. Àmọ́ lápá abẹ́yìn ó ní ohun tí mo fẹ́ béèrè. Ṣé lóòótọ́ ni wípé ẹ̀yin gẹ́gẹ́ bí olórin Islam, ó ní ntẹ́ ẹ̀ máa lò tí máa fi jẹ́ kó wọ́n yàtọ̀, bóyá wọ́n ń ha hàn tó àbí nǹkan kan?
Tó bá já sí pé ẹ bá darí ìbéèrè yẹn sí èmi gangan, èmi á sọ fún yín pé ẹ̀bùn ni. Ṣé ti understand?
Àwọn èèyàn ti ń pè.
Ẹ̀bùn ni. Èmi á sọ fún yín pé ẹ̀bùn ni because àwọn nǹkan kan máa ń wà Tá kì í parọ́, tó já sí pé olórin ní láti máa watch.
Bẹ́ẹ̀ ni.
Àkọ́kọ́ òun ni pé kò dáa fún ẹni tí máa ń kọrin bí irú tàwa, èmi mọ olórin Kìrìsìtẹ́nì, kó máa sábà máa lo, kó máa mú nǹkan tó tutù jù.
Bẹ́ẹ̀ ni, gbogbo wa, àwa gbogbo wa
Ṣe ti understand? Bọ̀ wípé bóyá ó ní nǹkan kan tó máa ó wà nílẹ̀ Yorùbá.
Yes, sir.
Bọ̀ mo ti sọ ló jẹ́ kọ́kọ́ sọ fún yín lẹ́ẹ̀kan Sọ́dọ̀ ti tèmi, èmi á ní lọ́dọ̀ tèmi, èmi kì í lò.
Ká ní pé mo darí ẹ̀ṣẹ́ yìí. Àmọ́ ọ wà nílẹ̀ Yorùbá.
Ó wà nílẹ̀ Yorùbá Tó dájú dáadáa.
tó dájú.
Ó wà nílẹ̀ Yorùbá dáadáa.
Yes, sir. Ẹ wá já wò báyìí, ẹ ń tún gbé yín wá torí n èdè bíi tí mò ń lọ gangan gan. Àkókò bó o láti á ṣe ṣé ká fi ṣe bóyá bíi oṣù tí ń bọ̀ ní kẹ́ táwa tún nà ń bẹ̀ ní ràbáàjì gan, táwa gbé mi kọ́ má jẹ́ oṣù yìí mọ́, àbí kí lẹ rò pé?
Gbogbo ìgbà tó bá ti yá yín, ẹ jẹ́ kí n mọ̀ sá.
Allahu Akbar. Ẹ gbọ́dọ̀ bàbá tóbi, ẹ gbọ́dọ̀ bàbá tóbi.
Allahu Akbar, Allahu Akbar.
Àwọn èèyàn ti ń pè sẹ́sì mọ̀ pé kò jẹ́ ń gbádùn lóbìnrin ń gbà fún.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ olóríire, ẹ jẹ́ ń béèrè ìbéèrè yìí ká tó máa gbé pè. Ìbéèrè tí mo fẹ́ gbé ni pé wọ́n láwọn olórin Islam wípé ilé wọn èé fi bẹ́ẹ̀ tòrò.
Irọ́ ni, irọ́ ló wà ń díẹ̀. Ẹni tó bá lóló ilé olórin Islam òun kò ń fi bẹ́ẹ̀ tòrò. Ibi tó kọjú sí ibẹ̀ ló mọ̀ mọ́. Ṣé àgbẹ̀ tí n bá kọ síìsì sọ́wọ́ mi báyìí, èmi kọ síìsì báyìí.
O lè deny lọ́dọ̀ ẹlòmíì.
tí mo wá ní kẹ́ wò, ẹ̀yin ò ní nine ni. Èmi ó sì máa sọ pé six ni, àmọ́ wá jiyàn sí. Tí n bá fi hàn àwọn èèyàn wọn ní six ló kàn tó tọ́ ẹ̀, àmọ́ bó ṣe sọwọ́ yìí náà, ó ti jẹ́ kó mọ̀ pé òun náà jayò pa.
Nine ni.
So ibi tó bá ta bá rí dé ló máa mọ̀ mọ́. Àmọ́ tẹ́ bá bí mi, èmi á ní kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀, because tẹ́ ẹ bá ní ilé olórin Islam ò kì í tòrò, màá sọ pé èmi olórin ẹ̀sìn ni mí, ìyàwó mi olórin ẹ̀sìn ni, tí gbogbo èèyàn mọ̀ ni o.
Àmọ́ Bẹ́ẹ̀ ni.
Ẹ ti understand? So a sì ti jọ wà náà nísìnyí, kó tẹ̀ tó ti pa ṣèyàwó, wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́ ọdún 10 ń bọ̀ wá. Ẹ ti understand?
Ó yé mi.
Wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́ ọdún 10 ń bọ̀ wá. Tá a bá wá sọ bẹ́ẹ̀ wípé ilé olórin Ìsìlámù ń tò, tèmi wá ń sọ pé rárá, kò rí bẹ́ẹ̀, ṣé mo wá jayò pa?
Ẹ jayò pa, ẹ jayò pa. Ọ̀dà lélẹ́yìí tá a play tán yìí, lélẹ́yìí tá a play tán táwọn èèyàn wò yìí, a lè láǹfààní láti play ọpẹ́ wọn, á play ọpẹ́ wọn ní eléyìí tẹ́ ẹ bá tún padà wá. Ẹ ó wá wù mí kó jẹ́ pé ẹ̀yin àti ìkan lára àwọn tẹ́ ẹ jọ ṣe orin ẹ jọ wà lórí ètò yìí, torí mo fẹ́ kẹ́ ẹ forin táàkà kárẹ́ ní tó tiẹ̀ dáa jù
Kò sí wàhálà, kò sí wàhálà. Ẹgbẹ́ tí mo mọ̀ jẹ́ dé nìyẹn.
Ẹni wọ́n gbé ní tí màmá Ìjẹ́bú rẹ̀ dì wọ́n gbé.
Ẹgbẹ́ tí mo jẹ́ dé nìyẹn. Ẹgbẹ́ tí mo jẹ́ dé nìyẹn.
Ẹ̀yin ará ilé, àkókò ó ti ń kó wa ń bàbá mọ́. Ẹjẹ́ àkọ́kọ́ dókè lọ́hùn ká gbé pè bíi mẹ́ta lẹ́yìn ìyíhùn. Bàbá ti wá kò mbẹ́, mo wá ní ìbéèrè kan ṣàǹkó kó tó di pé a wà bọ́ sí ọ̀sẹ̀ bóyá oṣù tí ń bọ̀ tá a tún gbé olóríire wá. Olóríire kọjá wọn ni wọ́n pé ẹ kọ́kọ́ forí ṣe pé à ń padà bọ̀. Ẹ sọ fún wọn pé ẹ forí sọ fún wọn pé à ń padà bọ̀.
Ṣẹ̀rẹ́yìn olólùfẹ́ wa, ẹ ṣe fẹ́yìn tẹ́ǹfẹ́ tí wa ò àdúpẹ́. Mo ń sọ fún yín, tó bá di lóṣù tó ń bọ̀ wá, olóríire náà lẹ máa rí. Èmi ní máa wà o, ẹ̀yin là máa bá a lọ́lá Ọlọ́run ọba. Ẹ ṣe àmà dúpẹ́ dúpẹ́, ẹ̀yin olólùfẹ́ wa gbogbo. Ẹ ṣe àmà dúpẹ́ dúpẹ́, ẹ̀yin olólùfẹ́ wa gbogbo.
Mo ń lọ, mò ń bọ̀, n ò tí ì dé.
Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa àrìnrìn.
Ẹ káàbọ̀ padà. Àkókò ilẹ̀ lè máa pè wọlé. Nọ́mbà tẹ́ ẹ pè sí náà ní ń bẹ lójú ìwòran yín o. Ẹ wá gbọ́ o, fún gbogbo ẹni tó jẹ̀bùn ń jẹjọ, gbogbo wọn ni wọ́n ti gbẹ̀bùn wọn, a sì dúpẹ́ pé àwọn èèyàn dúpẹ́ lọ́wọ́ wa, a dúpẹ́ o. Ẹ ló kọ gbogbo àwọn tí ń bẹ nílé agbára lọ́hùn, ẹ̀mí náà ń bẹ ń bẹ, Idris ń bẹ ń bẹ, Gerard ń bẹ ń bẹ, àwọn èèyàn tí ń bẹ nílé agbára wọn ó kù ní wọ́n ní wọ́n pé èèyàn gidi ní ọ̀hún. Ẹ bá ń pàtẹ́wọ́ fún wọn níbi tẹ́ ẹ bá wà. Nọ́mbà tẹ́ ẹ pè sí iná ní lọ lójú ìwòran yín, ẹ máa pè sí nọ́mbà wọn. Ẹ wá gbọ́, ẹ jẹ́ á máa ṣe ṣókí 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 nítorí olóríire nǹkan pọ̀ ńlẹ̀. Ẹ kú ńbẹ̀. Ẹ lóò ṣọwọ́ ń yà.
Hello.
Ṣọwọ́ ń yà o.
Ọwọ́ yá o.
Ta là ń bá sọ̀rọ̀ láti bo ní pápápá?
John ló ń bá sọ̀rọ̀ láti Gbẹ́tì.
Láti Gbẹ́tì, ìlú Ọ̀yẹ́ lọ́hùn.
Láti Gbẹ́tì.
Ọ̀yá, ẹ gbàdúrà kan fún olóríire, ẹ gbàdúrà kan fún olóríire.
Bẹ́ẹ̀ni, olóríire, lágbára Ọlọ́run, ẹ̀ ní ṣìṣe o.
Àmín o.
Àmín, àmín.
Sílẹ̀ tẹ̀.
Àmín o.
Wọ́n bá mi pàdé o.
Àmín o, ẹ ṣeun.
Ẹ ní fi iṣẹ́ yín
Àmì o, àmì o. Ẹ ṣe bàbá wa pẹ́ẹ́ tí ẹ pè wọlé lákọ̀ọ́kọ́, ẹ ti kọ́kọ́ jẹ̀bùn káàdì ẹ kò ń bẹ̀. Ẹ ọ̀ya, ṣé kí n tún wá fún yín ní ìbéèrè àbí kí n má fún yín béèrè mọ́?
Ẹ fún mi bẹ̀rẹ̀ kí n gbọ́.
Ìbéèrè àkọ́kọ́ rèé o, ẹ parí òwe yìí: gúdúgúdú ọba omele dáàṣì ọba ìlú àgbà. Ọba omele dáàṣì ọba ìlú àgbà. Ẹ sọ pé tìkùtùkù tóun ẹlòmíì ń bẹ ń bẹ. Ẹ lóò sọ wọ́n yá. Hello. Ọlágbára pọ̀. Hello, sọ́wọ́ yá.
Ẹ̀mí sà.
Tá là ń bá sọ̀rọ̀ láti bo ní pápápá?
Èmi ni Abisọ́lọ̀.
Láti bo?
Láti ìlú Ìkejì.
Láti ìlú bo?
Ìkejì.
Ìkejì Arákejì. Ọyá, gbàdúrà kan fọlóríire ní pápápá.
Olórí ọ̀ ní jábọ̀.
Àmì ò, ẹ ṣeun. Ọyá, ṣé kí n fún yín ní ìbéèrè?
Ẹ̀ ní ṣubú. Bóyá kí ni ìbéèrè?
Ẹgbẹ́ ìbéèrè yìí sà: kádélé ọba kálétì ró dáàṣì. Ẹ parí ẹ̀, òwe nì nílẹ̀ Yorùbá. Kádélé ọba kálétì ró.
Kálíkì wò.
Mímídò mídò. Ẹ sọ pé ṣòkòtò, ẹ sọ pé ṣòkòtòkò tóun tóun, ẹ ṣe bẹ́ẹ̀, ẹ sọ pé ṣòkòtòkò tóun tóun. Hello, sọ́wọ́nyá. Hello, ta là ń bá sọ̀rọ̀ láti bò?
Sọ́wọ́yá.
Ẹsẹ̀ ò dúró.
Ẹ̀lú.
Hello, à ń gbọ́ yín, ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀.
Ẹ ẹ̀kúṣẹ́ o.
Yes sir, kí ló kọ yín, bolẹ̀ tí ń pè?
Olúwa ṣíṣe alágbà.
Ṣèfà alágbà láti bo?
Láti òkè lọ́rùn ọ̀gbọ́n.
Láti lọ́rọ̀gùn. Ẹ gbàdúrà kan fọlóríire.
Òkèlá.
Ẹ gbàdúrà fọlóríire.
Ẹ òkè ẹ̀kúṣẹ́ o. Ẹ gbogbo ẹ̀dá fún ẹ̀dá ní ọ̀ṣọ́gun o.
Àmì o, àmì o. Láti lọ́rọ̀gùn, ẹ ṣeun. Ẹ jẹ́ n fún yín ní ìbéèrè yìí. Ẹ parí òwe yìí: kádélé ọba kálẹ̀tì ró.
Ó yá.
Ẹ parí ẹ. Ó para sọ. Ẹ ṣeun, adúgbò. Ẹ sọ pé ṣòkòṣòkò tó ń sùn, ẹ ṣòkòṣòkò tó ń sùn. Hello.
Ẹ̀lú.
Ẹlòmíì ń bẹ ń bẹ. Hello, ṣọwọ́ ń yá.
Àtúntò.
Ọlọ́run ní tò ó.
Ààrẹ mẹ̀kúnnù.
Kábíyèsí bàbá.
Abdulrasaq títí láti kẹ́yìn.
Láti Kánjí, ẹ bá mi gbàdúrà fún lórí rẹ̀.
Amiru Fífẹ́ àti nígbà yẹn ní òsèwọ́ rẹ̀ fún mi. Orúkọ orí Ọlọ́run ti fi gbàdúrà fún. Ọlọ́run wọlé Àmọ́lá aláṣẹ Ibrahim. Ìràwọ̀ ògúrú tó bọ̀ fún búyọ̀ sí ni.
Àmín, àmín, àmín.
Kò ní wọ́ọ̀kùn lágbára Ọlọ́run.
Àmín, àmín, àmín.
Ọlá ṣéèdè àlè Fífẹ́. Fífẹ́ bàbá Hasan Fífẹ́. Ọlọ́run ó gbàdúrà rẹ̀.
Àmín.
Ẹ̀mí rẹ̀ ó gùn.
Àmín, àmín.
Wàhálà àwọn ìdààmú ò ní bá ọ.
Àmín, àmín, àmín.
Bákan náà mo gbàdúrà fún Ọlámídé sọ̀rọ̀sọ̀rọ̀ méjì ló pàdé ara wọn lọ́sẹ̀ yìí.
Ẹ ṣeun.
Tó lágbára Ọlọ́run àwọn ní òní mọ́wọ́ kù.
Aláwọ̀ àmín.
Ògùn yóò mọ̀ ògùn yọ sí ni.
Aláwọ̀ àmín.
Ọlọ́run wọlá Mọ̀lánà Aláṣẹ Ibrahim. Ní ọlá ṣéèdè Hasan Fífẹ́.
Aláwọ̀ àmín. Ẹ ṣeun bàbá, ẹ ṣeun bàbá. Ṣé kí n fún yín ní ìbéèrè?
Ok.
Ẹ parí òwe yìí sà: ìgbóná ìgboro làájò kú ọ̀pọ̀lọ́. Ẹ sọ pé tòkòtòkò tó ń tún yìí nígbà. Ẹ jẹ́ ǹjẹ́ lómi. Ẹ lóò sọ́wọ́ yá.
Ẹ̀lú ìgbà.
Ta là ń bá sọ̀rọ̀ láti bò?
Láti òkè láti fún alágbà.
Sífù alágbà, ẹ ti pè lẹ́ẹ̀kan, ó yá, à ń gbọ́ yín sà.
Ẹ ẹ lọ́wọ́ kọ́lé tìrú.
Yes sà.
Wọ́n sáré lọ wò wá.
Ẹ ẹ lọ́wọ́ kọ́lé tìrú.
Yes sà.
Ẹ̀wà. Ẹ̀wà ni.
Ẹwà, ẹwà kẹ, ẹwà kẹ bàbá, ẹwà bí igbó. Ẹ tún sọ pé tòkòtòkò tún tún. Ẹ lóò sọ́wọ́ yá.
Bàbá ẹgbẹ́ ilé mi ni.
Hello. Èrò pọ̀ ńbẹ̀, èrò pọ̀ ńbẹ̀. Hello. Hello. Hello.
Hello.
Yes sir, tálà ń bá sọ̀rọ̀ láti bò?
Hello sir.
Tálà ń bá sọ̀rọ̀ láti bò?
Hello sir. Kúrò sir.
Láti bò, láti bò?
Mọ́lẹ̀.
Ah, gbórúkọ yín dáadáa, láti bò?
Láti Àjẹòkúta.
Àjàòkúta. Ọ̀dà, ẹ bá gbàdúrà kan fọlóríire ní pápápá.
Láti Àjàòkúta, Mohammed.
Ẹ gbàdúrà kan fọlóríire ní pápápá. Ẹ jẹ́ ń gbé ẹyọ kan yìí sí, ẹ jẹ́ ń gbé ẹyọ kan yìí sí. Ẹ lóò ṣọwọ́ yá. Ẹ̀yin mo sì fẹ́ gbé gbẹ̀yìn o, àmọ́ torí pé ẹ ti lọ hold ẹ̀ báyìí, ẹ ti hold ẹ̀ báyìí, ẹ jẹ́ àṣẹ báyìí. Hello, hello, tá là ń bá sọ̀rọ̀ láti bọ̀?
Hello. Mr. Ládàpọ̀ láti Ìkìrun, Ọ̀ṣun State.
Láti Ìkìrun nípínlẹ̀ Ọ̀ṣun. Ẹ tẹ̀ wájú, kí ló ẹ bá gbàdúrà kan fún olóríire.
Olóríire, iwájú lọmọ lọ o.
Àmín o.
Ayé mi rí bí rẹ o.
Àmín o, àmín o, àmín o, àmín o.
Nígbà fún Yóò lọ Mr.
Àmín o.
Ládàpọ̀ láti Ìkìrun kí àfọ̀ ní Ọ̀ṣun State.
Ẹ ṣeun. Ẹ ṣeun bàbá.
Iwájú lọmọ lọ o.
Àmín o, àmín o. Bàbá.
Ẹ sì mọ orí tí ayé mi kọ rẹ o.
Bàbá, bẹ́ẹ̀ tí ń gbọ́ mi o, ògì pé ẹ pè, mo sì gbé pè yín, ẹ ti jẹ̀bùn. Ẹ wá jẹ́ ń ṣe báyìí, èèyàn mẹ́ta àkọ́kọ́, mo mọ èèyàn mẹ́ta àkọ́kọ́ tó pè, ẹ jẹ̀bùn. Ẹ bàbá wa tí àwọn méjì, ẹ jẹ́ ń fún gbogbo àwọn tí wọ́n pè tá a rí gbé, tá a rí ìpè wọn gbé, tí wọ́n sì bá wa sọ̀rọ̀ dáadáa, tí ẹ tẹ́ ẹ mú nọ́mbà ṣùgbọ́n tẹ́ ẹ gbà á, ẹ á fún yín lẹ́bùn yín, á fún yín lẹ́bùn yín. Olóríire, torí àkókò, ẹ̀yin tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀, tẹ́ ẹ bá ti tẹ́ ẹ wà ní kàtígórì àwọn tó jẹ̀bùn, ẹ wo nọ́mbà tí ń lọ lójú ìwòran yín, òun ni àtẹ̀jíṣẹ́ tẹ́, òun ni nọ́mbà tẹ́ tẹ àtẹ̀jíṣẹ́ sí. Ẹ fi nọ́mbà yín, orúkọ yín àti nọ́mbà àti bóyá MTN ní o, Glo ní o, iye ẹgbẹ̀rún tẹ́ ẹ bá ti wá rí lórí ẹ̀ tọ́, a jẹ́ pé ń tẹ́ ẹ jẹnu bó ti rí nu. Ẹ fi sọ pé èmi ni lágbájá, nọ́mbà mi rèé, ní bracket ẹ wá fi bóyá MTN ní, Glo ní, Airtel ní, Etisalat ní, kó má jẹ́ wípé yóò mọ̀ dàpọ̀. Ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ tún lè bá mi sọ̀rọ̀ ní WhatsApp. Ẹ ti gbọ́ o, ẹ lè bá mi sọ̀rọ̀ pẹ̀lú nọ́mbà tí ẹ lè tẹ àtẹ̀jíṣẹ́ sí òun, òun ní lọ lójú ìwòran yìí, 08034865342, 08034865342. Olóríire, ẹja ṣe báyìí ní pápápá torí mo fẹ́ kẹ́ ẹ fọwọ́ ní dágbére. Ẹ kọ́kọ́ gba àwọn ọ̀dọ́ nímọ̀ràn ní ṣókí tí wọ́n fẹ́ kọrin Islam tàbí tí wọ́n ń kọrin Islam tí wọ́n ń bọ̀ wá.
Ẹ ṣé gan ni olóòtú. Ìmọ̀ràn tí ń gbà wọ́n, òun lorin tó ṣe kó tó bọ́ sí mi lẹ́nu lẹ́ẹ̀kan.
Yes sir.
Wípé yóò dáa, yóò dáa, yóò dáa, tá ò bá ti dákẹ́, yóò dáa, tá ò bá ti dúró, Tó wà ń bẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ tó ń bọ̀ ń sìn, òkè la máa ń rí.
yóò dáa.
A kàn rí pé bí sí bólóríire ṣe rí, bí Saoty ṣe rí, bápọnlé Ànábì ṣe rí, bí eré àsàlátù ṣe rí, bí Yọmí ṣe rí, èmi náà fẹ́ rí bẹ́ẹ̀. Tó bá wá ń rìnrìn yẹn, wọ́n ń rin ìṣòro tó wà ń di ẹ̀ mọ́. So ìmọ̀ràn tí màá gbà wọ́n ni pé iṣẹ́ yìí ó dẹ̀ gba ọ̀pọ̀lọpọ̀ sùúrù, ìtẹ̀mọ́ra, àmúmọ́ra àti ìròrí.
Èèyàn gbọ́dọ̀ níròrí dáadáa.
Torí iṣẹ́ orin ò ṣiṣẹ́ téèyàn máa ń sùn lé.
Ó lè sùn lé. Ọ̀dà má sùn lé.
No, Èèyàn ń sùn lé.
Olóríire O gbọ́dọ̀ sùn, torí ẹni tó bá sùn kò lè sùn.
Tó lè bá sùn, ò gbọ́dọ̀ sùn.
Tó bá tiẹ̀ fẹ́ sùn gan, orí bẹ́ẹ̀dì tó sùn sí ni ó máa sùn sí, kò jù bẹ́ẹ̀ lọ. Olóríire, tó àwọn ìbéèrè pọ̀ torí ibi tá à ń lọ gan àìdí làtà níbẹ̀ rárá. Kó eléyìí ká wá fi yòókù sí ìgbà tá a tún pàdé, àwọn èèyàn wà lè kọ́ ẹ̀kọ́ ju tòní lọ. Àṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ wọn wá tí mọ̀ bọ́ yẹ́yẹ la fẹ́ mú.
Wọ́n tí mọ̀ tá a mú bọ̀ wá.
Àwọn tí mọ̀ tá a mú bọ̀ wá lónìí. Olóríire, ẹjẹ́ àwò báyìí, ẹ níwọ̀nba ìṣẹ́jú tó kù yìí, wọ́n ní ẹ ní ipò kan nínú orin, nínú olórin Islam l'Àbújá, ṣé lóòótọ́ ni?
Ipò kan kọ́ ni mo ní ní òòrùn tó ràn lénìí, tá a bá ní mú kúrò, tá a bá ní dínkù, èmi ní ààrẹ fún gbogbo n tí ń jẹ́ olórin Islam ní Nàìjíríà báyìí.
Fún gbogbo ohun tí ń jẹ́ olórin Islam lórílẹ̀‐èdè ayé Nàìjíríà yìí.
Yes. Nàìjíríà báyìí.
Allahu Akbar.
Bẹ́ẹ̀ ni. Èmi ni. So ṣe rí i pé kò ń ṣe ipò kan.
Ipò ẹyọ kan kọ́, ipò náà ń pè, ìyẹn ti kúrò nípò kan.
Bẹ́ẹ̀ ni.
Allahu Akbar.
Èmi ni ààrẹ báyìí.
A tún sọ̀rọ̀ lórí yìí náà ńgbà tá a bá di, tó bá di eléyìí tá a bá tó wá, bó lẹ ti débẹ̀, bó lẹ ṣe rìn, ṣé ẹ̀yin ni ẹ mú orin kọjú ní o àbí?
Kò sí wàhálà, ọ̀rọ̀ pọ̀ ńlẹ̀ olóòtú, èmi náà wà ńlẹ̀ bíbà fún yín.
ní Kíni ẹ wo nọ́mbà tẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ tí ẹ tẹ àtẹ̀jíṣẹ́ sí, 08034865342, lẹ́ẹ̀kan sí 08034865342. Bẹ́ẹ̀ bá wá rí ohun tá a bá ti fún yín, olóríire ló fún yín o, olóríire lẹ́ẹ̀mọ̀ ṣàdúrà fún. Bẹ́ẹ̀ bá ti ń fi ń sọwọ́ sí yín báyìí, tẹ́ bá ti rí pé dókítà Ọlámídé, ẹ ti gbọ́ torontoron látọ̀dọ̀ dókítà Ọlámídé, olóríire ni, kì í ṣèmi. Ẹ máa gbàdúrà fẹ́mi náà, ẹ̀ ní ẹ bá ń forí dágbére, àkókò ti lọ fún tòní.
Torí ayé rí mi pé mò ń dán, wọ́n wá di ọ̀la mi ká, jẹ́ kí n já ẹ̀, jẹ́ kí n já ẹ, mádàmú ká orúkọ lọ́hùn àlà ló ń gbá lára mi o tí mo fi ń ṣakọ, torí àlà dákúndàbọ̀ ṣòun rere fún mi. Àlà wọn lánàá bí wá dá mi lọ́rẹ̀ o, àlà wọlá orúkọ rẹ̀ tó tóbi jùlọ o, gbà mí láyé owó àrísìkì jábúrátà.
Ẹ wo, ó tún darí ẹyẹ ká lórí ọ̀rọ̀ àgbàdo ní ọlọ́gbàrá pọ̀. Dókítà Ọlámídé, èmi á máa sọ fún yín pé òjò pátápátá pátá fewé kókò lu bàtàyà pátápátá, apàpàtà lórí àpáta fẹ́ràn akátá pátá sẹ́nu, ó jẹran akátá tó sì lórí àpáta pátápátá, alápàtà bínú sí alápàtà, àpáta tí alápàtà gbé sókè tatata. Ọpẹ́lọpẹ́ onípàtà Ọlọ́run ọba mi Èdùmàrè ní kò jẹ́ kí àpáta tí alápàtà gbé sókè tatata pa alápàtà mi pátápátá. Títí ọjọ́ 8 tààtúnjọ máa pàdé lágbára Ọlọ́run ọba mi Èdùmàrè, ìbànújẹ́ òní dé bẹ́ẹ̀ nìkan kan. Olóríire ó padà wá, èrè àsàràtù ó débí, Sàwọ́tí Arẹwà ó débí, gbogbo wọn wọn ó débí látọ̀dọ̀ olóríire náà ni o. Gbogbo wa la ti soríire lónìí, àbí bẹ́ẹ̀ kọ́? Nọ́mbà yẹn rèé lẹ́ẹ̀kan sí: 08034865342, 08034865342. Títí ọjọ́ 8, ó ṣe kí ni o, ó dàbọ̀.
Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa rìnrìn.